OPU máa ló ń ṣe bẹ́ẹ̀bẹ́. Ṣe bẹ́ẹ̀bẹ́. Tí Canada ló ń fakọyọ. Fakọyọ. Lórí ìdàgbàsókè Yorùbá, OPU máa ló ń ṣe bẹ́ẹ̀bẹ́. OPU máa ló ń ṣe bẹ́ẹ̀bẹ́. Tí Canada ló ń fakọyọ. Lórí ìdàgbàsókè Yorùbá, OPU máa ló ń ṣe bẹ́ẹ̀bẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń bẹ káàkiri àgbáńlá ayé, ṣé ti gbọ́ àbẹ́ tí gbọ́? Pé kí ni? Pé Oòduà Progressive Union ti Canada yóò máa gbàrí Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lálejò àti àwọn ọba aládé fún ìfilọ́lẹ̀ ẹgbẹ́ OPU ti Canada fún ìlọsíwájú ọmọ Odùduwà káàkiri. Lọ́jọ́ 31 oṣù kẹjọ ọdún tá a wà yìí títí di ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí náà ni. Láì ní kékun ilé agbákàlà sọ fún tọkọ káàdì ọgbọ́kànlá rò fún ọbẹ̀ pẹ̀lú Toronto yóò mì tìtì fún ìgbàlejò ọkùnrin takuntakun nílẹ̀ Yorùbá, Ọ̀túnba Ganiyu Adams náà ni mo ń pè rí. Ọ̀sọ́kùnrin kùnrin tó bá wọn dẹ́wù dáńdógó torí yọ̀wọ̀ ọkọ̀ o, a nítorí kọ́lọ̀ gbogbo ọmọ Odùduwà ó lè dání. Àrí Ọ̀nà Kakanfò ní kọ́kọ́ níbọ̀ wá síbi ìfilọ́lẹ̀ ọ̀hún o, àtàwọn ọba aládé nílẹ̀ Yorùbá náà ni. Lọ́ba Adéwọlé Joseph Adébáyọ̀, ọwọ́ Ajérò ọ̀fìjérò Kingdom, ọmọ tiẹ̀ nígbẹ̀yìn lọ́jọ́ ọ̀hún, àti ọba Yísà Ọlánìpẹ̀kun Zaki tí Arigidi Àkókò onísáláì má sí ń bẹ̀ ọjà rẹ̀, àti ọba Victor Adétọ̀nà, ọwọ́ àti Ọ̀gbági Àkókò gan yóò bá wọn péjú lọ́jọ́ ọ̀hún ọjà rẹ̀, àtàwọn gbajúgbajà Hollywood tá a mọ̀ káàkiri àgbáńlá ayé bíi David Rosé pẹ̀lú Toronto yóò mì tìtì fún ìgbàlejò ọkùnrin takuntakun nílẹ̀ Hollywood tá a mọ̀ àti Michael Adégòkè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Máa ló ń ṣe bẹ́ẹ̀ lórí ìdàgbàsókè Yorùbá, OPU máa ló ń ṣe bẹ́ẹ̀bẹ́. Onírúurú ètò níbẹ̀ nílẹ̀ láti mọ́jọ́ òun lárinrin. Economic summit àti youth program níbẹ̀ lọ́jọ́ àkọ́kọ́. Iṣẹ́ ńlá takuntakun rèé tí gbogbo ọmọ Yorùbá tó wà ní Canada ń ṣe lórí ọrọ̀ ajé àtòwọn àlùmọ́nì tí ń bẹ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Àdúrà ló yẹ ká máa ṣe fún wọn lórí èròǹgbà rere tán ní fún ìdàgbàsókè gbogbo ọmọ Odùduwà káàkiri. Ètò náà yóò wáyé ní York Civic Center, Chamber 2700 ní Eglinton Avenue náà ni. Cultural program sí níbẹ̀ lọ́jọ́ kejì pẹ̀lú lórí àṣà àtìṣẹlẹ̀ Yorùbá, torí Yorùbá ló ní ká pọ́n ní ilé pẹ̀lẹ́wà èdè Yorùbá, ló ní ká sọ̀rọ̀ káfa kò mọ́ òkun yọ. Yorùbá ní wọ́dáńdógórelé àná lọ́wọ́ dúpẹ́. Yorùbá ló ní káwọn sọ kó wuyì lọ́rùn yẹn ni. Ètò náà yóò wáyé ní the Runa Banquet Hall, 30 Gordon Market Road náà ni mo ń wí. Tí ọjọ́ kẹta sì dá lórí ìfilọ́lẹ̀ OPU ti Canada àti ìkówójọ fún ìdàgbàsókè ẹgbẹ́. Ẹ̀yìn rẹ̀ ló ní kálukú wà á mújólẹ̀ ní pẹ́ẹ́rẹ́wù. Ní Pinecrest Event Center lélẹ́yìí ó ti wáyé, 17 Vine Court ní Woodbridge náà ni. Lọ́jọ́ tó kẹ́yìn la máa lọ sí Niagara Falls àti àwọn ibi tó dùn ún gbafẹ́ nínú bọ́ọ̀sì pẹ̀lú ààrẹ, tí jíjẹ mímu gan tiẹ̀ wá ní gbẹ̀yìn pẹ̀lú. Gbogbo àwọn olórí ẹgbẹ́ àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ pátápátá pẹ̀lú àwọn ènìyàn jàǹkànjàǹkàn tí ń bẹ nílùú Canada ní ti múra láti gbà wọ́n lálejò ọjà rẹ̀. A sì tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ SDA Global System Communication, àwọn ọmọ nílé iṣẹ́ tó mú rọrùn bá gbogbo ọmọ Nàìjíríà láti máa bá ẹbí àti ará wọn sọ̀rọ̀ nílé lóko àti lókè òkun pẹ̀lú owó tí ọ̀gá ní lára. Láì ní kékun ilé agbákàlà sọ fún tọkọ káàdì ọgbọ́kànlá rò fún ọbẹ̀. SDA Global System Communication, àwọn ọmọ nílé iṣẹ́ tó mú rọrùn bá gbogbo ọmọ Nàìjíríà. OPU Canada ní ṣe bẹbẹ lórí ìlọsíwájú ọmọ Yorùbá kárí ayé o. OPU Canada ní ṣe bẹbẹ lórí ìlọsíwájú ọmọ Odùduwà kárí ayé.